Àbọrúbọyè o.
Ogbó atọ́ o.
Oh yeah. Let me see your own. That's a testimony.
Oh, naughty.
Àbọrúbọyè o.
Ogbó atọ́ o.
Hello everyone, how are you doing today? In today's video, I brought a special content for you which is called Ifa. It's something that originated from Yoruba land in Nigeria, West Africa, and it has been passed through generation to generations and to generations. In this video, I'm going to be showing you how Ifa devotees worship and release their Ifas. I know some of you want to enjoy the traditional local dance and drumming. I will make that available in the next video, in which it will only include the drumming and dancing of this awesome Yoruba culture.
Àwọn ilé iṣẹ́ rẹ̀ jí. Wálé. Ọṣẹ yẹn ṣe kíkà rẹ̀. Fún lọ́ṣẹ. Fún ọmọ nílò ọṣẹ fún ọmọ ilé rẹ̀ jí wọn. Ọmọ ilé.
Oh, you have a testimony. Let me see, let me see. Like him?
Yes.
Ifa said what?
You should be praying
In the Muslim way, right?
Yeah, that's five rakas of Muslim. That's Subuhi, Suri, Asri, Maghrib, Ishai. Ifa said you must complete.
Let me see. Let me see your own, Tolani.
Ẹ̀gbọ́n military regime lélẹ̀ ọmọ líle.
Oh yeah.
Pásítọ̀ ló ní àfà ọmọ líle rẹ̀.
Let me see your own. That's a testament.
Ọmọ ilé rẹ̀ jí.
Ọ̀tún àgbákí. Ọ̀tún àgbákí.
Àṣẹ. Àṣẹ o.
Oh, nọ́tí.
Yóò ẹ ṣe méjì márùn-ún. Márùn-ún ni o kọ́rẹ́. Ìjọba. 10,000. Kí ṣe o? Ẹ wà 10,000.